Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Elédùmarè tó fún wa láǹfààní láti wà ń bí lónìí, láti tún wá tẹ́yìn náà sì láǹfààní láti máa wò wá kedere. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Elédùmarè tó ṣọ́ wa, tó ní kí a sùn lánàá, ká wá jí lónìí láti wá mú iṣẹ́ ṣe. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, inú wa dùn púpọ̀ púpọ̀ wípé a ti padà wá lónìí sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣùgbọ́n àwa náà là kó sọ fún yín ládàgbére fún yín lánàá wípé tó bá di lónìí ńkọ́, a ó wá, a ó tún wá gbé àwọn ìròyìn èyí tó lékè kà wá fún yín. Ṣèbẹ́yìn náà kó mọ̀ wípé gbogbo àwọn ìròyìn, gbogbo ẹ̀ pátápátá la máa mú wá fún yín lórí ètò yìí. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ẹ wò, láàárọ̀ yìí a ti balẹ̀ sí abala ibi tá a ti máa ka àwọn kókó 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 èyí tó wà nínú ìròyìn wá fún yín láàárọ̀ tòní. Torí àkókò, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn ọ̀hún láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí, òun ló ń sọ wípé ìjọba àpapọ̀ ti sọ èrèdí gan ìdí tí àwọn fi kówó tùlùtùlù èyí tó tó ₦1.15 billion sílẹ̀ láti ra ọkọ̀ bọ̀gìnì fún orílẹ̀-èdè Niger. Ẹ wo, èyí tó pọ̀ nínú ìròyìn yẹn lẹ́ ò máa gbọ́ láàárọ̀ tòní. Bákan náà sì rèé, ẹgbẹ́ òṣèlú APC tún ti nawọ́ àbùkù sí Jonathan. Wọ́n ní pé ṣe rí ààrẹ Buhari kò jẹ̀bi gbogbo wàhálà tó ń ti ìdààmú èyí tí ọmọ Nàìjíríà ń kojú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ṣùgbọ́n ṣe rí Jonathan gan-an, òun gan ló yẹ kí a ṣe kí ni, òun gan ló yẹ ká dìmú lórí ọ̀rọ̀ náà. Ẹ wò, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ láàárọ̀ tòní tẹ́ ò gbọ́ nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní máa ka ìròyìn ọ̀hún fún yín lónìí sàn án. Ẹ wo, ìròyìn míì tó wọ̀ mí túbà, òun ló sọ wípé ilé-iṣẹ́ ìyẹn àjọ NBC mà ti múlẹ̀rí wọn ṣẹ o. Tẹ́lẹ̀ wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé àwọn máa rí wípé àwọn rí wípé ilé-iṣẹ́ èyí tí a mọ̀ sí Trust TV san owó ìtanràn. Ní báyìí ńkọ́, wọ́n ti sọ wípé dandan gbọ̀n ní kí ilé-iṣẹ́ ọ̀hún kí ó san owó ìtanràn ₦5 million látàrí pé kíni, gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Ó yá, ó di inú ìròyìn míì èyí tá a tún máa mú wá fún yín láàárọ̀ yìí. Wọ́n sọ wípé ní orílẹ̀-èdè Niger Republic, wọ́n ní ààrẹ Buhari pẹ̀lú àwọn míì ni wọ́n fún ní oyè pàtàkì pàtàkì níbẹ̀, àmọ́ jẹ́ wípé àwọn tí wọ́n fún lóyè yẹn ńkọ́ ni wọ́n jẹ́ pé wọ́n wá láti apá àríwá lórílẹ̀-èdè yìí nìkan. Ẹ wo, ìròyìn yẹn ń bẹ láàárọ̀ tèmi lọ́wọ́ wa tá a máa mú wá fún yín gangan. Ẹ wo, ó yá, nínú ìròyìn míì, a gbọ́ wípé àwọn agbébọn tún ti fò fẹ̀rẹ̀ báyìí o, tí wọ́n ti lọ gbé ẹnìkan tí ó jẹ́ aṣòfin àgbà, tí ó jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Anambra tí wọ́n ti jí gbé. Ẹ wò ó, bó ṣe jí gbé gan-an àtàwọn ọlọ́tún jí gbé pẹ̀lú rẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ó mọ̀ láàárọ̀ tòní. Bákan náà, ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi, òun ló sọ wípé àwọn agbébọn mà ti dojúkọ àwọn oníròyìn báyìí o. Wọ́n ní pé àwọn agbébọn ni wọ́n ti pa bàbá oníròyìn kan, bẹ́ẹ̀ sì rèé tó tún jí àwọn ẹbí rẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ gan-an lẹ́ ó láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Ó dá nínú ìròyìn míì tó wà lọ́wọ́ mi, wọ́n ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo mà ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn méjì kan lórí wípé wọ́n pa ọlọ́kadà kan. Ẹ wò ó, báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an, gbogbo ẹ̀ lẹ́ ó láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Ó dà ó, gbogbo kókó ìròyìn láti mú wá fún yín yẹn. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn náà, tá a bá dé, a máa wá ka ìròyìn ọ̀hún gan-an fún yín dáadáa.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dá, ẹ káàbọ̀ padà. Eré abala ibi tá a ti máa mú ìròyìn wá fún yín gan-an lónìí sàn òun la kalẹ̀ sí báyìí o. Ó dà, ó yá, ẹ jẹ́ máa mú ìròyìn wá fún yín dáadáa. Àmọ́ ká tó ka ìròyìn, ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú àti like ẹ, ẹ comment síbẹ̀ o, ẹ wá pín fáwọn ẹlòmíì. Ṣẹ́rí notification bell yẹn tẹ máa ń rí lójoojúmọ́ yẹn, ẹ gbìyànjú láti tẹ option all. Ìyẹn ni wípé gbogbo ètò tá a bá ń ṣe pátápátá lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV bíbà yìí, gbogbo ẹ̀ ní ìrọ̀rùn kínní ọ̀hún yóò máa gbé wá fún yín ní gbogbo ìgbà tá a bá ti ṣe ètò kan àbí míì. Bákan náà sì rèé, lórí Facebook wa, ẹ ní àǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lọ́wọ́ kan náà. Ẹ gbìyànjú àti like òun náà, ẹ pín fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ ẹ wá fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ fáwọn ẹlòmíì láti rí i pé lóòótọ́ lẹ̀ ń gbádùn àwọn ètò wa, káwa náà sì ṣe kí ni ká sì mọ ohun tí ó wù yín láti sọ. Lọ́wọ́ kan náà, lórí ti Instagram kọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ wá gbìyànjú àti pè wá. Ẹ máa rí wípé àwa gan la máa gbé, torí pé kí ni, inú yàrá ìpolówó ọjà wa báyìí òun gan lè máa já sí. Ó dáa, ẹ jẹ́ padà, ẹ já wọnú abala yẹn lọ, ibi tí a ti máa mú èèyàn wá fún yín gan lónìí sàn. Ìròyìn èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ tèmi láàárọ̀ tòní òun ló ń sọ wípé ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀, wọ́n ti sì fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí ìdí gan èyí tí àwọn fi kó owó tùlùtùlù, owó ńlá púpọ̀ púpọ̀ èyí tó tó ₦1.15 billion láti fi ra àwọn ọkọ̀ bọ̀gìnì kan, ìyẹn fún orílẹ̀-èdè Niger. Ẹ wo, ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ̀rọ̀ ní àná tí ń ṣe Wednesday lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọba ọ̀hún ti ṣe ra mọ́tò bọ̀gìnìbọ̀gìnì, ìyẹn SUV bíi 10 kan fún orílẹ̀-èdè Niger tí ní pẹ̀lú owó tó tó ₦1.15 billion. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú wípé àwọn mọ́tò ọ̀hún ni wọ́n rà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò fún ìlú ọ̀hún. Ṣùgbọ́n ní ìgbà tí ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní àná, a gbọ́ wípé ẹnìkan tí a mọ̀ sí Zainab Ahmed, ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìṣúná, òun ló ti sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba ṣe ra mọ́tò ọ̀hún, òun ni kò ní nǹkan nìkan míì rárá. Ó ní wípé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà ó ṣiṣẹ́ máa ra ọkọ̀ tàbí kó máa ra àwọn nǹkan fún àwọn orílẹ̀-èdè èyí tó súnmọ́. Ó ní pé àwọn ìwà yìí gan ni àwọn máa sábà ṣe fún àwọn orílẹ̀-èdè èyí tó súnmọ́ Nàìjíríà. Ó ní pé àwọn orílẹ̀-èdè wo? Ó dárúkọ orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Chad àti orílẹ̀-èdè Niger. Ó ní wípé ṣe rí, ó kọ̀ jẹ́ wípé eléyìí ló kọ̀ jẹ́ wípé aláriwo ni. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa ń buwọ́lù táwọn sì máa ń ṣe fún àwọn orílẹ̀-èdè tó bá súnmọ́ wọn. Ó tẹ̀ wájú nínú ìròyìn ọ̀hún, ó ní wípé ṣé ẹ rí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ní àǹfààní láti buwọ́lù ohunkóhun èyí tó bá rí pé ó dáa fún orílẹ̀-èdè àti ohunkóhun tó bá rò wípé ó yẹ kí a ṣe gẹ́gẹ́ bí àánú fún àwọn ìlú èyí tó súnmọ́ wa. Ó wá tẹ̀wájú wípé ṣe rí, Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ rere fún àwọn ìlú èyí tó súnmọ́ ni. Bẹ́ẹ̀ sì rèé, ìròyìn ọ̀hún wà tẹ̀wájú wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òun ni ààrẹ Muhammadu Buhari ni òun náà ti bọ́ọ̀lù báyìí fún àjọ kan tí a mọ̀ sí ICPC, tí wọ́n sì ti rà fún àjọ ọ̀hún. Wọ́n ní pé ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo wípé ọkọ̀ èyí tí ààrẹ Buhari tí ó bu ọwọ́ lù tó ní kí wọ́n lọ kó owó tó jẹ́ ₦1.15 billion láti rà fún orílẹ̀-èdè Niger Republic, òun ló jẹ́ pé kò tó rárá tó yẹ kó ṣe. Wọ́n ní pé ìdí ni wípé orílẹ̀-èdè àwọn ọmọ Nàìjíríà wọ́n ń jìyà, ebi ń pa wọ́n, bẹ́ẹ̀ ọkàn wọn ò balẹ̀, bẹ́ẹ̀ sì rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò dúró dáadáa ní ìlú, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ elétò ààbò gan ni wọ́n ń sọ wípé àwọn ò ní ọkọ̀ èyí táwọn yóò fi lé àwọn agbésùnmọ̀mí lọ, táwọn yóò sì fi ọwọ́ ṣìkún mú wọn. Wọ́n ní pé ṣùgbọ́n ààrẹ ò rí ìyẹn ṣe o, ó wá kó owó tùlùtùlù ọ̀hún, ó kó lọ sí ìlú míì láti ra ọkọ̀ fún wọn. Ṣe rí ìròyìn ọ̀hún ló mú ìbínú yọ gidigidi gan látọ̀dọ̀ àwọn kan, ìyẹn tó jẹ́ àwọn ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ti sọ wípé ìdí máa rèé o tí àwọn fi ra ọkọ̀ bọ̀gìnì fún orílẹ̀-èdè Nìjẹ́ẹ̀. Ó dá nínú ìròyìn míì èyí tọ́wọ́ mi bà, òun ló ń sọ wípé ṣe rí ẹgbẹ́ òṣèlú APC ti sọ wípé ẹ wo ìka àlébù gan ló yẹ káwọn èèyàn máa nà sẹ́yìn tí ó ń jẹ́ Jonathan, nítorí wípé òun gan ló fà á tó jẹ́ wípé ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ti ṣe bùyágà, ti ṣe bùtì, ti ṣe fẹ̀ lójú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC àwọn ni wọ́n ti ń sọ wípé ṣe rí ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ rẹ̀ mọ́ tónítóní, tó jẹ́ wípé a kò lè sọ wípé òun gan ló fà á. Kódà ààrẹ Muhammadu Buhari kò mọ̀ nǹkan kan. Bẹ́ẹ̀ sì rí ààrẹ Muhammadu Buhari tẹ̀ ń wò yẹn, kódà kò mọ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Wọ́n tẹ̀ wájú, wọ́n ní pé lóòótọ́ ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀, àmọ́ ó ti bẹ̀rẹ̀ láti orí ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan. Wọ́n tẹ̀ wájú, wọ́n ní gbogbo ohun tí ẹgbẹ́ lẹ́ni tó fẹ́ dàbẹ́ ní pé ààrẹ Buhari níṣe ló ń kùnà tàbí níṣe ló ń ṣubú, wọ́n ní pé Jonathan òun ló mà ti fà á. Ẹ wò ó, ọ̀rọ̀ ọ̀hún jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn APC, nígbà tí wọ́n ń sọ wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ṣe tó ń gbé kò yí ẹnu wípé ààrẹ Muhammadu Buhari ó ti kùnà pátápátá. Ó ní rárá o, kí wọ́n bọ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní pé gbogbo ìkùnà ọ̀hún ló jẹ́ pé ẹni tí ń ṣe Jonathan òun ló ti fà á. Ẹnìkan tí a mọ̀ sí agbẹnusọ fún ẹgbẹ́ ọ̀hún tí ó sì tún jẹ́ akọ̀wé àgbà, ìyẹn Felix Morka, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde tó ń sọ wípé ṣẹ́rí Jonathan òun ló ti kọ̀ láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní pé èyí gan ló wà fà á tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún wá fẹ́ fùrọ̀ dáadáa tí wọ́n sì ń ṣe iṣẹ́ èyí tí kò tọ́. Ó ní pé lásìkò Jonathan ọ̀hún gan ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọn ò rẹ́ni tó máa bá wọn wí, ṣùgbọ́n nígbà tí ààrẹ Buhari wá débẹ̀ àti wá bá wọn wí, ó wá di ogun, nítorí pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ti ní àwọn irinṣẹ́ kan lọ́wọ́ ní àkókò èyí tí Jonathan ọ̀hún wà ńbẹ̀. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ẹ nàka àléébù sí Jonathan, ẹ má ṣe nàka àléébù sí ààrẹ Buhari o, nítorí kò mọ̀ kankan nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí tàbí tí ìgbésùnmọ̀mí ti ṣe bùyágà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó dáa, nínú ìròyìn míì tọ́wọ́ mi tún bà láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ṣe rí àjọ NBC ọmọ àti ṣe ohun tó ní àwọn yóò ṣe o. Àjọ NBC ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ti kọ́kọ́ lérí nàka wípé ṣe rí àwọn tí àwọn jẹ́ àjọ ọ̀hún ni àwọn yóò rí wípé àwọn fi ìyà tó tọ́ jẹ iléeṣẹ́ amóhùnmáwòrán kan tí a mọ̀ sí Trust TV. Ọ̀rọ̀ ọ̀hún ni ó kọ́ jáde láti ti ẹnu ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ ìròyìn, ìyẹn ẹni tí a mọ̀ sí Lai Mohammed, níbi tó ti ń sọ wípé ṣe rí iléeṣẹ́ Trust TV àti iléeṣẹ́ míì èyí tí a mọ̀ sí BBC Eagle Eye, òun ni àwọn yóò fi ìyà jẹ látàrí bí wọ́n ṣe gbé fọ́nrán kan èyí tí ó ń ṣe àgbélárugẹ àwọn tí a mọ̀ sí agbésùmọ̀mí. Ṣùgbọ́n nígbà tó di ní àná ní ìròyìn fi léde wípé àjọ NBC wọ́n ti sọ wípé kí iléeṣẹ́ Trust TV ọ̀hún kó lọ sọ mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn látàrí bí wọ́n ṣe gbé fọ́nrán kan èyí tó ń ṣe àfihàn àwọn agbésùmọ̀mí. Wọ́n tẹ̀ wájú wípé iléeṣẹ́ Trust TV ọ̀hún náà ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn gba ìwé kan.
Lóòótọ́ lọ́wọ́ iléeṣẹ́ NBC ọ̀hún, léyìí tí ẹni tí ń ṣe Balarabe Shehu tí ó fọwọ́ sí, tí ó sì ń sọ wípé dandan gbọ̀n ní kí iléeṣẹ́ ọ̀hún kí ó san mílíọ̀nù 5 náírà látàrí bí wọ́n ṣe lùfin ohun tó ní ṣe pẹ̀lú ti iléeṣẹ́ NBC. Ìròyìn tẹ̀wájú wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe gbé fọ́nrán ọ̀hún síta ló jẹ́ wípé ó ń gbé ṣe àgbélárugẹ àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ó ṣeé ṣe kó ṣe àkóbá fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn tó jẹ́ ìṣèjọba ọ̀hún. Ìròyìn tẹ̀wájú nígbà tí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ Trust TV yóò máa sọ̀rọ̀, ó pé iṣẹ́ táwọn làwọn kún ṣe. Bẹ́ẹ̀ sì rèé, àwọn rí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú kí àwọn tọwọ́ bọ àwọn nǹkan tó yẹ kí ó ṣe ṣe káwọn àwọn èèyàn mọ̀ làwọn gbìyànjú, táwọn sì fi ẹ̀mí àwọn, táwọn sì tún fi lórí láti rí wípé àwọn mú àwọn ìròyìn kan wá fún àwọn èèyàn láti gbọ́. Àmọ́ ṣe ńláàánú wípé orílẹ̀-èdè Nàìjíríà ni a wà níbi tí ìjọba ti ń ṣọ́ni lọ́wọ́, tó ti ń ṣọ́ni lẹ́sẹ̀, tó sì jẹ́ wípé gbogbo ohun tóun táwọn kọ́hun táwọn bá ṣe ní gbogbo rẹ̀ ni kò dáa rárá. Ó tẹ̀wájú wípé iléeṣẹ́ ọ̀hún yóò máa wo ọ̀rọ̀ náà síwájú sí i. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, nílé iṣẹ́ ńgbà tí iléeṣẹ́ ọ̀hún tí wọ́n gbà àwọn fọ́nrán kan síta, wọ́n ló ń ṣe àfihàn àwọn tó jẹ́ agbésùmọ̀mí kan nígbà tí wọ́n ń sọ tẹnu wọn, tí wọ́n sì ń jẹ́wọ́ gbogbo ohun tí wọ́n ti ṣe. Ṣùgbọ́n ní báyìí ńkọ́, wọ́n ní pé iléeṣẹ́ Trust TV àtàwọn iléeṣẹ́ míì òun ni ó jẹ́ pé wọn yóò san owó ọ̀hún. Ṣùgbọ́n tó jẹ́ pé iléeṣẹ́ BBC nìkan ni ó jẹ́ wípé àwọn ní àǹfààní láti má san owó kankan. Nítorí pé kíni? Nítorí pé wọn kì í ṣe iléeṣẹ́ amóhùnmáwòrán èyí tó wà lábẹ́ iléeṣẹ́ NBC. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní, tó jẹ́ pé ẹ ní àǹfààní láti kà yòókù nínú ìwé ìròyìn The Punch tó ń sọ wípé àjọ NBC ti sọ wípé kí iléeṣẹ́ Trust TV kó san owó ìtanràn, ìyẹn ₦5 million. Ó dá nínú ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, wọ́n ní pé ààrẹ Buhari pẹ̀lú àwọn tí ó jẹ́ akọ̀wọ́rìn rẹ̀ kan ní a gbọ́ wípé wọ́n ti gba àmì ẹ̀yẹ kan ní ìlú Niger. Ó dá ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ní ìlú Niger ní àná ni a gbọ́ wípé ààrẹ Buhari àti àwọn míì tí wọ́n jọ jẹ́ akọ̀wọ́rìn rẹ̀ pẹ̀lú gómìnà bíi méjì kan àti àwọn kan tí wọ́n tún jẹ́ oníṣòwò ni wọ́n ti gba ohun tí wọ́n ń pè ní àmì ẹ̀yẹ ńlá èyí tí ó nípò dáadáa ní orílẹ̀-èdè Niger Republic. A gbọ́ wípé àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ ọ̀hún tó yẹ pé akọ̀wọ́rìn ni wọ́n pẹ̀lú ààrẹ Buhari ni ó pẹ̀lú àti àwọn tó jẹ́ oníṣòwò ọ̀hún pẹ̀lú àwọn gómìnà ọ̀hún ló jẹ́ pé gbogbo wọn pátápátá ni wọ́n wá láti apá àríwá lórílẹ̀‐èdè yìí. A gbọ́ wípé àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ ọ̀hún, òun náà ni Sarkin Abba, ẹni tí ó jẹ́ olùbánidámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé àti àwọn tọkọtaya, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú ẹlòmíì tó tún jẹ́ tó tún rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ní fún ààrẹ tí a mọ̀ sí Ambassador Lawal Kauzara. Bẹ́ẹ̀ sì rèé, àwọn nǹkan tó tún jẹ́ oníṣòwò èyí tí ó jẹ́ pé wọ́n tún fún ní àmì ẹ̀yẹ ọ̀hún ní a mọ̀ sí Aliko Dangote pẹ̀lú ẹlòmíì tá a tún mọ̀ sí Abdulsamad Rabiu tó ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ Bua Group. Bẹ́ẹ̀ sì rèé, àwọn gómìnà èyí tí wọ́n tún fún ní àmì ẹ̀yẹ ọ̀hún ní a mọ̀ sí Badaru Abubakar ti Jigawa pẹ̀lú Muhammed Bello Matawalle ti Zamfara. Ẹ wò ó, bẹ́ẹ̀ ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn oyè èyí tí wọ́n fún wọn náà ni wọ́n pè ní Order of Merit of Niger pẹ̀lú Great Master of National Award, òun ni wọ́n gbé lé wọn lọ́wọ́. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú tí wọ́n jẹ́ ti ààrẹ ni wọ́n ti ń kí gbogbo wọn kú oríire látàrí bí wọ́n ṣe gba àmì ẹ̀yẹ ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ Muhammadu Buhari ló ra ọkọ̀ SUV bíi 10 fún orílẹ̀-èdè ọ̀hún láti rí sí ètò ààbò fún ìlú ọ̀hún. Ó dá ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tẹ́ ẹ̀ láǹfààní láti kà síwájú sí nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Ó dá nínú ìwé ìròyìn míì èyí tọ́wọ́ mi bà ló ń sọ wípé àwọn agbébọn mà ti fò fẹ̀rẹ̀ báyìí lọ sí ìpínlẹ̀ Anambra níbi tí wọ́n ti pa ẹni tí ó jẹ́ aṣòfin kan ní ìpínlẹ̀ ọ̀hún.
A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ ibì kan tí a mọ̀ sí Ihiala Local Government, ìyẹn ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti gbé ẹnìkan tí ó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún, èyí tí a mọ̀ sí Benson Nwawulu. Ìròyìn tẹ̀wájú wípé Benson Nwawulu ọ̀hún, òun ló ti jẹ́ aṣòfin tẹ́lẹ̀ bí ẹ̀ẹ̀mejì ní ìpínlẹ̀ náà, ṣùgbọ́n tó jẹ́ pé ní ìgbà tó di ọdún 2019, ó bọ́lẹ̀ gẹ́gẹ́ bí aṣòfin. Ìròyìn tẹ̀wájú wípé lóòótọ́ ni Benson ọ̀hún gbìyànjú láti lọ lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n tó jẹ́ pé ó kùnà tó sì bọ́lẹ̀ pátápátá nígbà tó jẹ́ wípé òun fúnra ara rẹ̀ kò lè tẹ̀síwájú mọ́. Ìròyìn tẹ̀wájú wípé ní ìgbà tí àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ ilé rẹ̀ ní a gbọ́ wípé níṣe ni wọ́n jí gbé tó sì jí ẹlòmíì gbé lọ. Àmọ́ gbogbo ìgbésẹ̀ èyí tí àwọn oníròyìn ń gbé tí wọ́n sì ń sà láti bá àwọn ẹbí rẹ̀ sọ̀rọ̀, gbogbo rẹ̀ pátápátá òun ni ó ń já sí òfo. Ìròyìn wá tẹ̀wájú wípé ọmọ rẹ̀ ọkùnrin kan ni a gbọ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ní máa gbìyànjú láti máa béèrè fún owó lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ àtàwọn ẹlòmíì láti gba ẹni tí ń ṣe bàbá rẹ̀ sílẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún láti wọ́n ti sọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ tí ó jẹ́ ti iléeṣẹ́ ọ̀hún, ìyẹn Tọ́ṣùkú Ìkẹngà, ni wọ́n ti sọ wípé lóòótọ́ ni wọ́n jí aṣòfin ọ̀hún gbé, àmọ́ báyìí ńkọ́, àwọn ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ tó lápọn tó sì ní akin láti rí pé kí ni àwọn gba ẹni tí ń ṣe Nwachukwu ọ̀hún sílẹ̀ lọ́wọ́ àwọn tí ó jẹ́ kí ni lọ́wọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí, agbébọn àwọn ajínigbé. Wọ́n ní pé ní báyìí ńkọ́, àwọn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀, bẹ́ẹ̀ àwọn ti ń tọpinpin wọn. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn agbébọn mà ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti tún wá jí aṣòfin kan tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra gbé. Ó dá ìròyìn míì tún rèé tí mo tún mú wá fún yín lórí ìtàn àwọn agbébọn agbésùnmọ̀mí náà ni. Wọ́n ní pé àwọn agbébọn ni wọ́n tún fò fẹ̀rẹ̀ báyìí tí wọ́n tún ti wá ń kọjú ìjà sí àwọn tó jẹ́ akọ̀ròyìn. Ìròyìn tẹ̀wájú wípé ṣe rí àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti wá tí wọ́n sì ti pa ẹni tí ń ṣe bàbá akọ̀ròyìn kan bẹ́ẹ̀ tí wọ́n tún wá jí ẹbí rẹ̀. Ẹ wò ó, ìròyìn ọ̀hún ló pọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn agbébọn ní alẹ́ ọjọ́ Tuesday ni wọ́n ṣàdédé ya wọ ibì kan tí a mọ̀ sí Monchok, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Kwara, tí wọ́n sì wọ ìpínlẹ̀ Kaduna lọ, níbi tí wọ́n ti ya wọ ilé ẹnìkan tí ó jẹ́ akọ̀ròyìn tí ń kọ̀ròyìn fún iléeṣẹ́ NAN, ìyẹn Nigeria Association of News Agency of Nigeria, ìtàmọ̀ sí NAN, tí wà ní Kaduna, ìyẹn tí a mọ orúkọ akọ̀ròyìn ọ̀hún sí Daniel Yatai. Ìròyìn tẹ̀wájú wípé ṣe rí àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọbẹ̀ tí wọ́n sì jí bàbá rẹ̀ gbé lọ, èyí tí a mọ̀ sí Amos Magbon, ìyẹn ní tí wọ́n sì jí gbé lọ. Ìròyìn tẹ̀síwájú wípé ní ìgbà tí wọ́n jí bàbá ọ̀hún gbé lọ bẹ́ẹ̀, nígbà tí wọ́n kọ́ débẹ̀, níṣẹ́ ni wọ́n gbìyànjú láti jí bàbá ọ̀hún gbé lọ, àmọ́ tí kò bọ́ sí nígbà tí wọ́n sì pa bàbá náà. Ìròyìn tẹ̀wájú wípé wọ́n ti wá kó àwọn èèyàn kan tí ó jẹ́ ẹbí rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sì ti jí ìyẹn gbé lọ. Ẹ wò, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé wọ́n ti pa bàbá oníròyìn kan bẹ́ẹ̀ wọ́n ti jí ní ẹbí lọ. Ẹ wò ó yá, ní ìpínlẹ̀ Ondo, a gbọ́ wípé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn méjì báyìí lórí pé kíni, lórí pé wọ́n pa ọlọ́kadà kan tí wọ́n sì jí ní ọlọ́kadà gbé lọ. Ẹ wò ó, àwọn méjì kan ní ìròyìn ti fi ṣe àfihàn wọn wípé àwọn tó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti fọwọ́ òfin mú wọn báyìí lórí wípé kíni, wọ́n pa ọlọ́kadà kan, wọ́n sì gba ọ̀kadà rẹ̀. Ẹnìkan tí a mọ̀ sí Tèmítọ́pẹ́ Àkínwálé tí ò ju ọmọ ọdún 22 lọ, pẹ̀lú ẹlòmíì tí a mọ̀ sí Habib Jimoh tí ò ju ọmọ ọdún 21 lọ, ní àwọn méjèèjì ni wọ́n jọ gbìmọ̀ pọ̀ tí wọ́n sì lọ pa ọlọ́kadà kan tí wọ́n sì gba ọ̀kadà rẹ̀ gbé lọ. A gbọ́ wípé ọ̀kan nínú wọn ni ó sọ̀rọ̀ wípé ọ̀rẹ́ òun ló sọ wípé òun ní òrùka kan ìdí pé tóun bá fi gbá ọlọ́kadà ọ̀hún, níṣe ni yóò sùn lọ tàbí kó ṣubú, táwọn yóò sì gbé ọ̀kadà rẹ̀ lọ débi wípé kò ní sí wàhálà. Ṣùgbọ́n ní déédéé ìgbà tí àwọn débẹ̀ ni àwọn rí wípé àwọn lo òrùka ọ̀hún, ṣùgbọ́n tí òrùka ọ̀hún ò ṣiṣẹ́. Ó ní pé ọkùnrin tó jẹ́ ọlọ́kadà ọ̀hún wá bínú tí ó sì bẹ̀rẹ̀ sí ní máa bá wọn jà wípé ẹ̀yin fẹ́ gbọ̀kadà lọ́wọ́ òun. Wọ́n ní pé àmọ́ ọ̀bẹ táwọn mú lọ́wọ́ ni àwọn fi gún. Ṣùgbọ́n ní báyìí báyìí ńkọ́, wọ́n ní pé ẹni tí ń ṣe Akínwálé, èyí tí ó jẹ́ ọ̀kan lára àwọn méjèèjì ọ̀hún Ti pé òun kọ́ lòun gún bẹ́ẹ̀, òun ò fi ọ̀bẹ gún. Àmọ́ iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n sọ wípé àwọn méjèèjì ọ̀hún níṣe ni wọ́n pa arákùnrin ọ̀hún tó sì gbé ọ̀kadà rẹ̀ gbé lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, ìyẹn Adétúnjì Adélẹ́yẹ, òun ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ṣe ní àwọn méjèèjì ọ̀hún ni wọ́n ti pa ẹni tí ó jẹ́ ọlọ́kadà ọ̀hún, bẹ́ẹ̀ wọ́n tún gba ọ̀kadà rẹ̀ lọ. Ṣùgbọ́n ní báyìí ńkọ́, àwọn ti gbé òkú ọ̀hún lọ síbi tí wọ́n ń gbé òkú sí. Kódà ó fún àwọn ní wàhálà púpọ̀ láti rí àwọn méjèèjì mú. Wọ́n ní pé torí pé ọ̀kan lára wọn ó sá wá sí ìlú ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní pé kódà àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn òun ni ó bá àwọn fi ọwọ́ ráwọ́ tó sì dá padà wá fáwọn ní ìlú Oǹdó. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ẹ wo àwọn Àmọ̀tẹ́kùn tó ti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ní ìgbà tí wọ́n fi ṣìkún òfin mú àwọn méjì kan tí ó pa ọlọ́kadà kan ní ìpínlẹ̀ Oǹdó. Ó dá gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun láti mú wá fún gẹ́gẹ́ bí ìròyìn ní abala tàti máa ń kàròyìn kan wá fún yín lónìsàn. Ní báyìí ńkọ́, ẹ já lọ sókè lọ́hùn-ún. Tá a bá padà wá, a máa wá máa ṣèyànnà àwọn ìròyìn ọ̀hún fún yín lẹ́yọ̀kan òṣọ́kà.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rí.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa ń yànnàná àwọn ìròyìn tá a mú wá fún yín. Ṣé ẹ̀yin náà ti bá a buwọ́lu ṣánàlì wa? Ẹ má gbàgbé láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí ti YouTube. Bẹ́ẹ̀ lórí ti Facebook ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá pẹ̀lú nọ́mbà tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ fún ìpolówó ọjà. Ó dà, ẹ jẹ́ á máa mú àwọn ìròyìn èyí tá a ti kà wá fún yín, ká wá máa yànnàná gbogbo rẹ̀ níwájú yìí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ní wípé iléeṣẹ́ Trust TV gbọ́dọ̀ san owó tí a mọ̀ sí mílíọ̀nù 5 náírà. Iléeṣẹ́ Trust TV ń ṣiṣẹ́ tiwọn ní ìlú wa lámọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ èyí tó bá mọ iṣẹ́ rẹ̀ dáadáa, àgà iléeṣẹ́ tó mọ̀ nípa ìròyìn. Ìgbà tó ti mọ̀ wípé ìjọba àpapọ̀ ti kùnà láti lọ gbé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí yìí, ìyẹn ò kí ń ṣe fọ́ọ̀tì tiwọn, bẹ́ẹ̀ kò ń ṣe ẹ̀bi tiwọn rárá. Nígbà tí wọ́n ti fi arákùnrin kan tí wọ́n bá ń fún tí wọ́n tí BBC fi léde níbi tí wọ́n fi àfihàn arákùnrin kan tí ó jẹ́ agbésùmọ̀mí tó sọ pé wọ́n fi jẹ oyè, ìjọba kọ̀ láti fọwọ́ ṣìkún òfin mu. Ṣé ẹ̀bi àwọn oníròyìn wà ní báyìí? Àwọn oníròyìn dẹ̀ gbìyànjú láti bọ́ síta, wọ́n fi ọgbọ́n ọdún ṣe, wọ́n bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí sọ̀rọ̀. Wọ́n fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan, wọ́n fẹ́ mọ ìdí tí wọ́n fi ń dàrú, wọ́n fẹ́ mọ ìdí tí wàhálà yìí fi ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ wọ́n gbìyànjú, wọn lọ bá wọn, wọ́n bá wọn sọ̀rọ̀. Àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà sọ tẹnu wọn jáde. Ó tán o, kò jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n ní pé kí àwọn iléeṣẹ́ ìjọba, wọ́n bá ní pé ó dáa o, ṣẹ̀rí ẹ̀yin iléeṣẹ́ Trust TV yìí àti àwọn iléeṣẹ́ míì tí ní ẹ̀yà ẹ lọ san ₦5 million. Wọn ò bá ṣe bẹ́ẹ̀ fún iléeṣẹ́ BBC, àmọ́ tó bí kí ni BBC òkè òkun ló wà, kò sí nílẹ̀ yìí. BBC ẹ̀ wọn ò lè wọn ò láṣẹ kan lọ́wọ́ tó lè pa lórí iléeṣẹ́ BBC, òun ló fà gan. Àmọ́ iléeṣẹ́ Trust TV ńkọ́, ọmọ àsanwó. Nígbà tó ọ̀gá iléeṣẹ́ ọ̀hún sọ̀rọ̀ ní pé iṣẹ́ táwọn làwọn ń ṣe, iṣẹ́ táwọn làwọn, ìjọba ni wọ́n ọwọ́ ó wà lọ́wọ́ pé kí ni kí wọ́n lọ mú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí yìí, iṣẹ́ tí wọ́n ní. Ẹ ṣáà lè sọ wípé kí àwọn tó jẹ́ àwọn akọ̀ròyìn kọ́ lọ mú àwọn agbésùmọ̀mí wá. Ìgbà tí gómìnà wọlé lọ bá wọn, Wọn ò wí nǹkan kan. Ṣe bí ìjọba àpapọ̀ náà ń jókòó pẹ̀lú àwọn ará àtìláwí láti jọ sọ̀rọ̀ ló wá dédé pé ìgbà tí wọ́n á gbìyànjú láti mọ̀ nípa ìtàn tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣọṣẹ́, ló wá jẹ́ wípé ìjọba àpapọ̀ máa ní pé kí ilé iṣẹ́ kan máa san mílíọ̀nù 5. Ìjọba máa kàn wọ́n pé bí bá wọn sọ̀rọ̀ kò ń ṣe ohun tó dáa. Tìbí tẹ́lẹ̀ wọ́n ń bá wọn sọ̀rọ̀ ni. Ní báyìí ó ti di wípé àwọn oníròyìn iléeṣẹ́ gbogbo wọn àti ṣiṣẹ́ wa dogun. Kátó lè ṣiṣẹ́, a máa bẹ̀ sí máa ronú, tá a bá gbé síta ṣé mi pọ́n máa lé wa báyìí, tó ṣe kọ́ máa ní pé igbá wọ́n máa ní àwo. Ìjọba ó lè wà lóde ilé ìjọba tó yẹ pé wọn kì í gbọ́ tẹlòmíì mọ́ tiwọn ni, tinú mi gan ni máa ṣe ni wọ́n. Ó dẹ̀ máa ń dùn gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀pọ̀ àìmọye ìgbà. Iléeṣẹ́ Trust TV báyìí, wọ́n ti ní kó san mílíọ̀nù 5 náírà. Bóyá wọ́n máa san ni o, bí wọ́n máa relé ẹjọ́ ni o, àti mọ̀. Tó yẹ pé ohun tí ìjọba àpapọ̀ ń sọ ni wípé àwọn iléeṣẹ́ ọ̀hún ti kùnà láti tẹ̀lé òfin, bẹ́ẹ̀ wọ́n ti lùfin àwọn òfin kan èyí tó jẹ́ ti NBC yẹn, àjọ NBC. Wọ́n sọ wípé níṣe ni iléeṣẹ́ ọ̀hún ó ń ṣe àgbélárugẹ àwọn tí a mọ̀ sí agbésùmọ̀mí. Ẹ jọ̀ọ́, ní ìgbà tíjọba dákẹ́ pátápátá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agbésùmọ̀mí, tó yẹ pé ọ̀pọ̀ ìgbà tí wọ́n jí, ẹ jẹ́ ká wo ìgbà tí wọ́n jí àwọn tí wọ́n jẹ́ àwọn kan ló nínú ọkọ̀ ojúrin. Ṣe bí ọkọ̀ ojúrin, ṣe bí ìjọba lónìí wọ́n wá jí àwọn èèyàn gbé nínú ọkọ̀ ojúrin ọ̀hún, ìjọba ò ní kankan ṣe sí, ṣe níjọba dákẹ́? Àwọn tó wà ńbẹ̀ tó jí gbé yìí nínú ọkọ̀ ojúrin yìí, ó yẹ pé ẹbí wọn ló ṣe ń kówó lẹ̀ tó ń gbà wọ́n jáde. Ṣé báyìí fún wọn kan hàn yín láwọn fún ẹ̀yin tẹ́ ní àǹfààní láti wo ìròyìn wa, ìyẹn ìròyìn àgbáyé, níbi tí ẹ ti rí fọ́nrán ọ̀hún tí àwọn arákùnrin ti ń sọ wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí yìí, ọkàn wọn balẹ̀ gidi, kódà ẹnu wọn kò. Wọ́n ní pé ìjọba ní kọ́ lọ rí wípé wọ́n ń ṣiṣẹ́. Ó yá, kí la wá ń wí? Ìjọba máa dákẹ́ wọ̀ nínú nǹkan kan. Kí la wá fẹ́ káwọn ọmọ aráàlú ṣe? Àwọn tó wá jẹ́ akọ̀ròyìn wá jáde láti mọ ìtàn, kí ló ń ṣẹlẹ̀ gan-an, kí ni ó fà á, kí ni nǹkan tí àwọn agbésùmọ̀mí yìí fẹ́ gan-an, kí àwọn èèyàn lè mọ bí wọ́n ṣe máa ṣe. Torí àwọn agbésùmọ̀mí tó ń sọ pé àwọn máa jí ààrẹ gbé, tó náà máa jí gómìnà ti ìpínlẹ̀ Kaduna gbé, ẹ jọ, àwọn mẹ̀kúnnù nǹkan kí ló máa ṣe o? Wọ́n ń béèrè 100 million lọ́wọ́ àwọn mẹ̀kúnnù. Ṣé bí mẹ̀kúnnù tí mẹ̀kúnnù bá ní 100 million, ṣó máa jẹ́ mẹ̀kúnnù mọ́? Mẹ̀kúnnù tó bá ní 100 million naira lọ́wọ́ ṣá jẹ́ mẹ̀kúnnù mọ́? Síbẹ̀síbẹ̀ ńkọ́, wọ́n á tún lù wọ́n níbi tó bá wà, wọ́n á lù wọ́n mọ́bẹ̀. Ìgbà míì ó jẹ́ bí oúnjẹ méjì ló máa fún wọn lójúmọ́, ìgbà míì bí oúnjẹ ẹ̀kan ló máa fún wọn lójúmọ́, ìgbà míì wọ́n tètè rí oògùn fún wọn nígbà tí ara wọn bá yá. Ìjọba àpapọ̀ táwọn bá ń ṣe tiwọn, tó bá ń dákẹ́, wọn kì í rí nǹkan kan tí ò dá ń pa ẹ̀rọ. Àmọ́ tí ó bá di pé àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí máa wí. Ṣebí ìròyìn kan la kà fún yín níbi tí ìjọba àpapọ̀ ti ra ọkọ̀ bọ̀gìnì fún orílẹ̀-èdè Nìjẹ́ẹ̀ 10. Wọ́n ní pé wọ́n ná ₦1.15 billion. Àwọn ASUU ń bẹ ńlé, àwọn ASUU wọ́n ń bẹ ńlé, wọ́n láwọn òṣìṣẹ́. Àwọn ASUU ti wà ńlé sìn yìí láti oṣù kejì ọdún yìí, wọ́n ti wà ńlé. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ sí máa wáṣẹ́ ṣe káàkiri. Ṣèbí ọ̀kan ní wọn àwọn agbébọn jí gbé nígbà tó lọ ń ṣiṣẹ́ ní òtẹ́ẹ̀lì kan. Bẹ́ẹ̀ wọ́n tún pa àgbọ́ nínú ìbọn tó ti pa ọmọ ọ̀hún lẹ́yìn ìgbà táwọn ẹbí ẹ̀ tó sanwó tán ló kọ́ fi sílẹ̀, wọ́n tún pa. Ìjọba ìgbà tó jí ọmọ ọ̀hún gbé, wọn rí kankan sọ, wọn rí kankan ṣe sí o. Tá bá tún béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá, àwọn èèyàn dákẹ́ gbin. Tá máa sọ̀rọ̀ bóyá lẹ́yìn ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ ló máa tó sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá kà fún yín, ṣèbí wọ́n sọ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì wí kankan náà ni. Àbí kí ló fẹ́ wí? Ìgbà tó ti sún àwọn ọgbọ̀n mélòó ló fẹ́ máa sọ̀rọ̀ ní lórí tí kò ti sún wọn ni. Ìjọba àpapọ̀ kó owó tó tó ₦1.15 billion sílẹ̀, ebi ń pa àwọn ará ìlú, wọ́n ní àwọn ń ṣoore. Bẹ́ẹ̀ sì rèé, ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé Nàìjíríà ó ti ń tẹnubẹ́po lọ. Kerosene ó ti wà lélòó ₦800. Gáàsì ìyẹn afẹ́fẹ́ gáàsì kéjì kan lásán kò ń ṣòwò kékeré. Ọ̀pọ̀lọpọ̀ tí bá ń kọjá lọ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó yẹ pé bí àwọn ọmọ ẹ̀ tí àmọ́ mi máa lo gáàsì o, wọn wàá rówó gáàsì sẹ́ńdì wọn àti gbogbo ẹ̀ ó ti gbó nǹkan tí wọ́n ó ti gbówó lórí.
Ó di wípé àwọn náà wọ́n wá ń lo iná èédú láti máa dáná. A padà sí ayé àwọn àtijọ́, a padà sí ayé ìgbàanì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti kọ̀ láti ṣe pé òkè bíyá òkè ó dáa, kò sówó Nàìjíríà, ó dá owó yìí o, ẹ pín sórí owó ẹnì kọ̀ọ̀kan. Ìjọba kan máa tí ìjọba àpapọ̀ tó bá ní kí ìjọba àpapọ̀ fún àwọn ọmọ Nàìjíríà lówó, ó lè nípa àwọn òmùràn táwọn máa fi fún wa lówó. Kí ni Central Bank wà ń bẹ̀ fún? Kí ni àwọn báǹkì kéréje kéréje èyí tí oníkálukú ní àkáǹtì wà ń bẹ̀ fún tí wọ́n fi lè fún oníkálukú lówó láti rí nǹkan jẹ? Àmọ́ ní pé ìlú míì tọkàn wọn balẹ̀ ń bẹ̀ ní ìjọba àpapọ̀ máa lọ ṣe kárí mi ń bẹ̀. Ṣùgbọ́n lọ síbẹ̀ tí wọ́n ti gboyè báyìí, wọ́n ti fún wọn lóyè. Bẹ́ẹ̀ ìròyìn tó sọ wípé àwọn tó wà lápá àríwá nìkan ni wọ́n fún lóyè tó ga jùlọ ní ìlú ọ̀hún. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti wá sú èmi fúnra mi báyìí. A sọ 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 sọ, tẹ bá sọ dé àwọn àyè kan, á di pé káwọn ìjọba kó tó máa sáré tẹ̀lé yín lẹ́yìn kiri. Ohun tó yẹ kó kún wọn ní mọ́ mú o. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, wọ́n ti gbàgbé ẹ̀. Kójà máa ti jí ààrẹ Buhari, tó bá ti jí yẹn gbé, ó ti tán, àwọn yòókù kan máa jí wọn gbé lọ ni. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí? Kí ló ń ṣẹlẹ̀? Ìgbà ogun ni ìlú yìí máa padà síbi tí ẹ kó padà sí. Ó dá ẹ jẹ́ ká wo ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní. Ṣé rí ìròyìn tó ń sọ wípé kí wọ́n nà ká àlébù sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Jonathan? Ìròyìn yẹn jẹ́ ohun tó pé gbà tí mo kọ́kọ́ kà á, mo rẹ́rìn-ín, mo kà á, mo tún jókòó, mo tún kọ à. Ìròyìn yẹn mú ẹ̀rín lọ́wọ́, ó tún mú kíkọ à dání. Ká má parọ́ fúnra wa, ó ti tó ọdún 7.5 àti díẹ̀ àtoṣù díẹ̀ tí ààrẹ Buhari ti lò báyìí lórí oyè. Àtìgbà tí ààrẹ ti gun orí oyè gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ààrẹ Muhammadu Buhari, ló ti jẹ́ pé gbogbo ẹ̀bí nǹkan tó bá ti ń rí báyìí, Jòná ni, Jòná ni, Jòná ni, eléyìí da Jòná, tọ̀hún ò da Jòná, gbogbo ẹ̀ Jòná ló ń di gbogbo ẹ̀ lé lórí. Àsìkò tí a wà yìí, àwọn agbésùmọ̀mí ti wá. Ṣé nígbà tí àwọn agbésùmọ̀mí, nígbà Jonathan wà ń bẹ̀, ṣé àwọn agbésùmọ̀mí gba 100 billion? Ìgbà tó wà ń bẹ̀, ṣé àwọn agbésùmọ̀mí ní àǹfààní láti torí ọ̀rọ̀ àsìkò yìí, àǹfààní táwọn agbésùmọ̀mí ọ̀hún wá ní ó ti wá pọ̀. Wọ́n lè lọ sílé onílé báyìí, wọ́n lè lọ jí ó tọ̀ ń gbé. Ṣègbè àkànú òyìnbó pé àwọn agbésùmọ̀mí wọ́n lọ gbé, wọ́n lọ sílé ẹni tí ó jẹ́ akọ̀ròyìn kan, wọ́n dẹ̀ pa bàbá yẹn, wọ́n dẹ̀ tún jí àwọn àbúrò ẹ̀, wọ́n jí gbé lọ. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò ṣe wá mẹ́ẹ̀ẹ́ sìn, ẹgbẹ́ APC wọ́n ti dàlú Jonathan lórí. Jonathan ti kún bẹ́ẹ̀ láti ọdún bíi mélòó. Ṣé báyìí ni ilẹ̀ Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀? Ìgbà táwọn agbésùnmọ̀mí kọ́ bẹ̀rẹ̀, mo ò mọ̀ bóyá ẹgbẹ́ APC ti gbàgbé ni. Wọ́n bẹ̀rẹ̀ láti apá àríwá, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Wọn ò bẹ̀rẹ̀ láti ibà rárá, wọn ò bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá, wọn ò bẹ̀rẹ̀ láti ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá ń bẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ààrẹ débẹ̀, ìgbà tó ṣe díẹ̀ láàrin bí abẹ́ ọdún 2 sí 3 sẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí máa wọlé Yorùbá wá. Wọn ò jẹ́ kí olóko roko, wọn ò jẹ́ kí elébè kobè, wọn ò jẹ́ kí ọlọ́jà tajà mọ́. Ẹni tó bá fẹ́ gbọ́kadà, kó tó lè gbọ́kadà, á kọ́ ronú bí ẹ̀mẹ́fà, á kọ́kọ́ gbọ́ ohun tí ọlọ́kadà yẹn sọ, bí Haúsá ló ń sọ ni àbí Fúlàní, tó yẹ pé kí ni kò ní fẹ́ wàhálà fún ẹ̀mí ara ẹ̀. Ibi tí orílẹ̀-èdè yìí wá ń lọ sí yìí kò yẹ ní kankan. Kàkà kí iléeṣẹ́ ààrẹ gbà wípé lóòótọ́ àwọn gbà wípé ẹ̀tọ́ wọn láti dáàbò bo àwọn ọmọ Nàìjíríà, àwọn sì ti kùnà níbẹ̀, wọ́n ń di ẹ̀bi léèyàn lórí ni. Mo fẹ́ lè sọ pé tí ìṣèjọba yìí máa parí, tó ṣe máa di ẹ̀bi lé Jonathan lórí nìyẹn. Ó dá fún èèyàn lọ́gbọ́n àyè tó jẹ́ wípé ẹ jẹ́ ẹni tẹ́ pé ẹ máa ń ronú dáadáa, tí ọ̀rọ̀ tí mò ń sọ yé yín, ó yẹ kẹ́ ti mú àwọn ọ̀rọ̀ ìjókòó tí mi ò tí ì sọ jáde, torí pé ṣe mọ̀ wípé orí ìkànnì la wà. Bẹ́ẹ̀ ni. Ó dà, ẹ jẹ́ kí a mú òyìn míì kí a mẹ́nubà kí a tó máa lọ. Tí ẹ bá gbàgbé, a mú àwọn ìròyìn kan wá fún yín níbi tí wàá ti sọ wípé àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n tún ṣiṣẹ́ ribiribi, tó jẹ́ wípé wọ́n gbìyànjú, wọ́n tún mú àwọn olè méjì kan tó jẹ́ wípé àwọn èèyàn wọ́n tẹ̀ tún fi ẹ̀sùn apànìyàn kàn wọ́n, tó jẹ́ pé kí ni wọ́n jalè, wọ́n tún pààyàn ni. Lánàá ìgbà tá a kàròyìn kan, agbóṣùbà káre láì fún àwọn àjọ Àmọ̀tẹ́kùn, a tún ti gbé lẹ́nìí fún wọn ní iléeṣẹ́ BGI bí.
Àwa ń gbé òṣùbà káre láì fún àjọ Àmọ̀tẹ́kùn tó yẹ pé ojoojúmọ́ báyìí ló ń múri wa wú. Yàtọ̀ sí Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo fi wọ́n kódà gan àwọn gan sọ pé Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn débi pé àwọn ni wọ́n gbìyànjú láti bá wọn mú òǹtọ̀ wá, àwọn ló fọwọ́ ṣìkún òfin mu. Kódà ó ní àwọn ìròyìn kan tó yẹ pé ó ṣẹ̀ ń jáde ń sìn ní lórí yàjóyàjó tó ń sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ ń láǹfààní láti gbọ́ yẹn nígbà tí a bá ń ka ìròyìn wa, ìyẹn ìròyìn àpapọ̀. Pé kí ni àwọn àjọ Àmọ̀tẹ́kùn ti ṣiṣẹ́ gidigidi gan nísìnyí. Kódà iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ ta wà yìí, bọ́wá ní kó lọ kojú àwọn agbésùmọ̀mí, èmi mọ̀, mo dẹ̀ ń fọwọ́ sọ̀yà wípé àwọn agbésùmọ̀mí wọn máa sá lọ ni. Ṣùgbọ́n táwọn agbésùmọ̀mí bá rọ́lọ́pàá, wọ́n lè dúró kọ́ ni pé ìkíló wà lọ́wọ́ ọlọ́pàá. Tó pé wọ́n ti mọ̀ pé táwọn bá kojú Àmọ̀tẹ́kùn, wọ́n mọ̀ pé aṣọ àwọn máa ya ni, bẹ́ẹ̀ sì rèé ọwọ́ máa bá àwọn ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá rí àwọn ọlọ́pàá, wọ́n á gbébọn, wọ́n máa yìnbọn fọlọ́pàá. Àwa rí àwọn ọmọ ológun, wọ́n máa yìnbọn fún wọn. Ó dáa, ẹ jẹ́ kí a máa ṣẹ́niró ní àpá bí ọ̀pọ̀lọpọ̀ yín náà lè ti láǹfààní láti mú ọgbọ́n kan tàbí méjì kọ́, bẹ́ẹ̀ sì ti rí ìrírí kan àbí méjì míì nínú gbogbo àwọn gbólóhùn èyí tí a ti sọ sílẹ̀ yìí lórí àwọn ìròyìn èyí tí a ti mú wá fún yín, tá a ti mú wá sí etí ìgbọ́ yín. Àwa ń gbà ládùúrà báyìí wípé gbogbo wa pátápátá a kò ní kó sọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àti gbogbo ẹ̀yin tí ẹ ní ẹbí pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹbí yín wọn ò ní kó sọ́wọ́ àwọn agbésùmọ̀mí o. Tó pé ìlú Nàìjíríà báyìí ó ti di kíni kí olórí kú dorí ẹ̀ mú ni o. Torí àkókò wa, a ò ní fẹ́ máa fi àkókò ṣòfò púpọ̀, àfi kí a máa relé tí wọ́n ti ń ṣẹwọ́ sí wa látòkè lọ́hùn wípé ilé ti yá. Ó dáa, Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Títí gbà míì tá tún máa ní àǹfààní láti máa fi ire tòun tayọ̀ pàdé. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV láti máa tẹ̀lé gbogbo àwọn ètò ìtàbá tí mo wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Tí di ìgbà míì tá tún máa láǹfààní àti pàdé lórí ètò lọ́la. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.